Say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Mi expect kí federal government sọ pé òun ní peace talk pẹ̀lú àwọn apànìyàn agbésùmọ̀mí, àwọn tó máa gbà, tó máa gbé ènìyàn, tó máa bèrè hundred millions lówó tí èèyàn ò pa, tí ìran ẹ̀ ò rí rí. Àdẹ́dẹ̀dẹ̀ wọ́n á tún gbowó yẹn tó wọ́n ti ṣe kíni, wọ́n tún pa ènìyàn dànù.
Wọ́n á tún pa.
Ẹ wá lẹ́yìn ní peace talk pẹ̀lú wọn. You are sitting on a what? On a gunpowder. The country is sitting on a gunpowder.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin tí wà nílé lóko níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. Ẹ kú ìyálẹ̀ta, ẹ kú Nàìjíríà, ẹ kú síyìn sọ̀hún, ẹ kú ọ̀wọ́n gógó, ẹ kú ìfaradà. Elédùà lágbára lọ́wọ́ Ọlọ́run, á fi Nàìjíríà rọ̀ wá lọ́rùn. A máa tún ti fowó kan péjì àtọ̀ bàbá wa wá láti fi ọ̀rọ̀ kan àbí ìkejì tún fi wá wọn lẹ́nu wò, torí kò a ò ní ṣaláì má sọ bàbá ti rí náà la máa mú wá sójú ìwòran yín. Bàbá, ẹ kúkú ti mọ̀ pé gbogbo ìgbà kí ìgbà tá a bá ti wá bàbá wá, àwọn tí ẹ kì í sọ pé rárá o, àwọn ń ṣiṣẹ́ o, àwọn ń ṣe gbá àwo lọ́wọ́. Bẹ́ẹ̀ náà làwọn náà ti jókòó, wọ́n ti ṣetán láti dáhùn àwọn ìbéèrè tá a mú wá. Bàbá, ẹ kú ilé.
Ẹ ṣeun olóòtú, ẹ káàbọ̀ o.
Ẹ kú ìjọ mẹ́ta.
Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa, bàbá wa là ń kí yẹn o, òdú ni wọ́n ṣaláìmọ̀ fọlọ́kọ. Àwọn ni a máa ń pè ní àkíkàkà lójú ọlọ́rọ̀. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ ṣe? Àìmọye ọ̀rọ̀, àìmọye ìṣípayá ló ti tọ̀dọ̀ àwọn bàbá wa jáde lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà àtòhun tó kàn kàn. Ẹ wò ó, ẹ ṣáà wá fìdílé kẹ́ fi etí gbéyàwó ọ̀rọ̀, nítorí wíníwíní ọ̀rọ̀ yóò gbọ́ lónìí. Bàbá, ẹ wò ó, àwọn tí wọ́n ń kí yín, wọ́n ń fa àtẹ̀jíṣẹ́ oríṣiríṣi ni wọ́n fi ránṣẹ́ sí yín.
Ẹ ṣé olóòtú. Ẹ ṣé.
Wọ́n ní Ọlọ́run aṣagbára dọ̀tun.
Àmín.
Àdúrà túbọ̀ máa jẹ́.
Àmín.
Àmì òróró yín ò ní gbẹ.
Àmín.
Bàbá, ètò bá wa káwọn ará ilé lẹ́ẹ̀kan sí i.
Ayé èèyàn mi gbogbo, lẹ́ẹ̀kan sí mo mà tún kí yín o. Ẹ kú ìwò wa o, ẹ kú ìtẹ́tí sí wa ní gbogbo ìgbà, ẹ kú ìfẹ́ tẹ́ ní sí wa. Lórúkọ Jésù Kristi, ìfẹ́ tẹ́ ní sí wa kò ní bàjẹ́. Èyí táwa náà ní sí yín tí a fi ń lépa ní gbogbo ìgbà pé kó dára, kó dára, kó dára fún àwọn ọmọ orílẹ̀-èdè, lórúkọ Jésù, ìfẹ́ náà ò ní bàjẹ́. Kò ní sú wa ṣe, kò sì ní sú ẹ̀yin náà. Ẹ máa bá àwọn onílé iṣẹ́ yìí, ẹ máa bá wọn wò ó, kẹ máa bá wọn pín, kẹ máa bá wa ṣe bó ṣe yẹ ká ṣe é, kí inú wọn lè máa dùn, kán lè máa wá, kí àwa pàápàá lè máa ní inú dídùn pé à ń rí wọn pé ọ̀rọ̀ ìlú jẹ wọ́n lógún. Èyí ni mo fẹ́ fún yín o. Olúwa jẹ́ kí àánú rẹ̀ kó máa bá wa gbé o.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn advertisement tá a sanwó fún. Ẹ ṣé o. Òun lẹ ti gbọ́ yẹn èèyàn wa, àwọn bàbá ní kẹ́ bá wa subscribe, kẹ́ má bá wa pín kó lọ fà, nítorí bí a bá lè rí ikọ̀ àti ìrújú Ọlọ́run ìkan tàbí ìkejì lórílẹ̀‐èdè Nàìjíríà, tọ́rọ̀ Nàìjíríà jẹ lógún, tó jẹ lọ́kàn, tó ń fi gbogbo ìgbà fẹ̀hónú hàn bí ìlú ìṣe rí, ó ṣeé ṣe báyìí kí ilẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kó má rí bó ṣe rí lọ́jọ́ tòní. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àmì òróró yín ò ní gbẹ bàbá.
Àmín.
Bàbá, ẹ má bínú, torí àní fẹ́ fàkókò yín ṣòfò lónìí. Àwọn ìbéèrè kan tàbí ìkejì eléyìí tó fakọyọ tó ń ṣe wá lómi, tó ń kọ wá lóminú, òun la ní ká tún ṣàgbéyẹ̀wò ẹ̀ lónìí. Bàbá, Nàìjíríà pé 65 years ní ìjẹta. Bàbá, congratulations sir. A kú oríire náà. Kí Ọlọ́run kó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà náà Túbọ̀ ṣe é gbé fún wa. Happy independence, sir.
Ah, ẹ ṣé, olóòtú. Ah, kò sígbà tí ẹ bá dé ọ̀dọ̀ mi, inú mi máa ń dùn tí ẹ bá kó àwọn ọ̀rọ̀ wọ̀nyí tó jẹ́ tó fẹ́ ṣe yín kàyéfì níbi ìgbà mìíràn tàbí níbi mìíràn. Màá dẹ̀ fẹ́ fi èyí tí ṣe oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi nínú ẹ̀mí bá yín rìnrìn àjò náà.
Ẹ ṣé, bàbá.
Ṣùgbọ́n èyí tẹ́ wá kí mi lẹ́nìí, ó bí mi inú burúkú.
Ah, ìbínú kẹ̀.
Happy independence. Ṣé orílẹ̀-èdè ti gba independence ṣá?
Ah, bàbá, 65 years là ń ṣe ní Nàìjíríà, ń ṣe nǹkan bí ìjọ 3 sẹ́yìn.
Ṣebí mo sọ fún yín, ẹ̀yin tó wà ń bẹ̀, who is that person? Nígbà tí ẹ sọ pé happy independence, inú run mí. Ah, inú run mí, ó bí mi inú burúkú. Torí wípé mo realize wípé a ní òmìnira, a ò tí ì gbòmìnira. Nàìjíríà ò tí ì gbòmìnira.
Nàìjíríà ò tí ì gbòmìnira.
Àwọn òyìnbó kàn ṣe kí ni wọ́n kàn ṣe fìdí hẹ ni wọ́n fi àwọn nǹkan tó wà ń bẹ̀ lọ́wọ́ ṣe. Kì í ṣe real òmìnira la gbà. Òmìnira la gbà.
Ah, bàbá, omi ìnira kẹ̀.
Òmìnira ní Nàìjíríà gbà lọ́wọ́ àwọn òyìnbó, torí wípé bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí, òyìnbó ò tí ì yọwọ́ kílàngó wọn kúrò lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n sì yan àwọn ènìyàn wọn in black sí ètí ṣe orí oyè tó sì ń darí wa internally. So we are suffering from internal colonization. So tẹ bá sọ pé ẹ ti gbòmìnira, ẹ ń celebrate ìyà, let's celebrate.
Ah, bàbá.
Ìlú tí ènìyàn tó ti máa sìn, ó sìn ìlú fún odindi 35 years, wọ́n láwọn retire ẹ̀. Nígbà tó retire tán, owó tó yẹ kẹ́ ẹ máa san fún lóòrèkóòrè lóṣooṣù tẹ́ ẹ pè ní pension fund kò available fún wọn. Àwọn kan ti kó jẹ, wọ́n ti siphon ẹ̀. Ó wá di pé káwọn àgbàlagbà kó lọ máa tò sórí line láti gba owó lóṣù, tàbí kó lọ fi ẹ̀hónú wọ̀ pé ẹ̀tọ́ wa ní among them, kó dẹ̀ máa slum, kó máa kú. They slum, slum and die. Ṣé ìlú òmìnira nìyẹn? Mo fẹ́ máa bá mo fẹ́ ẹ máa ka ẹ ṣe é lé ní lọ́wọ́lọ́wọ́ ń sìn the trial of kí lórúkọ alàgbà yìí o, Abdul Rasheed Maina, ó sì wà on lórí kíni, pension fund tó divert. Yakubu Yusuf, èèyàn náà, ₦23 billion pension fund èyí tó divert sínú àkáǹtì mi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí ìlú bá ní òmìnira, ẹ ní gbọ́ ogun ìjà, ẹ ní gbọ́ ogun wàhálà, ẹ ní gbọ́ ogun tiwa ara ẹni nìkan tí ó wà lórílẹ̀‐èdè. So gbogbo nǹkan tó wà lórílẹ̀‐èdè yìí, kò yé yín pé abẹ́ ìnira ló wà, kì í ṣe òmìnira. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, I stand to be corrected, nítorí wípé tí ìlú bá ní òmìnira, kò ní sí corruption. Tí corruption bá wà, àwọn tó wà lórí èyí tí ṣe àpèrè àṣẹ láti ṣe ìlú, láti tún ìlú ṣe, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa bring wọn to book. Ṣùgbọ́n lónìí, gbogbo àwọn tó ti ṣe bàjẹ́ sẹ́yìn lẹ́tọ́ reincorporate sínú kíni, inú governance yín.
Gbogbo àwọn tá a ti gbọ́ pé adé ìbàjẹ́ ti ṣí mọ́ lórí one way or the other látẹ̀yìnwá, gbogbo wọn yẹn tó reincorporate sínú kíni, sínú governance, sínú ìṣèjọba yín. Ẹ wá ti inú oko ẹrú tì wá sínú oko ẹrú. Àwọn tó ń kó jẹ yìí náà, àwọn ló ń continue láti máa kó jẹ ní ti ṣe ìrìnàjò náà. Ohun ọrọ̀ tó yẹ ká fi ṣe ọrọ̀ fórílẹ̀-èdè, ọrọ̀ ajé, kó jẹ́ ọrọ̀ ajé fórílẹ̀-èdè, ẹ ti ṣe kí ni? Ẹ ti siphon ẹ, ẹ ti pín ní pẹ́kúpẹ́, ẹ ti jí ní jìkújì. Ẹ wá pè lómìnira. Ṣé òmìnira nìyẹn sá? Mo tẹ́tí sí i, mo tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, mo gbọ́rọ̀ yìí tí ṣe President Tinubu ní etí ṣe October 1, nígbà tó sọ gbogbo àwọn reforms tó ṣe. But ṣé ààrẹ ni tó lè sọ wípé ebi ò pa ọ́n ṣá? Ṣé ààrẹ ni tó lè sọ pé òun jẹ three square meal nísìn láti ìgbà tó ti bẹ̀rẹ̀ reforms wọ̀nyí? Olóòtú, I must have to what? Confess to you that people are struggling. They are struggling with hunger. Àwọn èèyàn struggle pẹ̀lú hunger. Pé ebi, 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 ebi here and there. Tá a bá ń sọ̀rọ̀ nípa progress, nípa independence, progress cannot be undermined. A ò lè sọ̀rọ̀ lọ ká má sọ̀rọ̀ nípa progress. Kí ló dé sọ nípa progress? Progress should be a reflection of what? Of a good orientation for every individual. Not only this reform alone. Tẹ́ bá ṣe reform, ó yẹ kí reform yẹn ti bẹ̀rẹ̀ sí farahàn lórí insecurity tó wà lẹ̀. Torí pé tí ìlú bá wà independent, tó bá ní independence, I am telling you, kò ní sí corruption one, kò ní sí kíni, banditry, insurgency tó ti wà tó ti kọjá decades yìí. A ní sójà bá bí ìlú tí ò ní, alọ́lọ́pàá bí ìlú tí ò ní, a ní air force bí ìlú tí ò ní. Ó níye billions tí ìlú yìí fi ra ọkọ̀, ra ohun ìjà ogun tí ò wúlò. Tá a wá rí àwọn bandits lórí social media tí wọ́n ń control, tó ń ṣe all sort of things. Wọ́n àwọn banditry wọ̀nyí wá jẹ́ nǹkan tí a tún ṣe kí ni, tí èyí ṣe ìlú lọ ń hold the peace meeting pẹ̀lú àwọn apànìyàn. Ẹ wò yìí tí wọ́n ṣe láìpẹ́ ní Gusau, ní Zamfara, peace accord ni wọ́n lọ fún. Wọ́n ṣe kúrò níbẹ̀ ni wọ́n ṣe kí ni, wọ́n pa councillor méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Peace lẹ́pẹ́ o, peace accord under what? Under independence. Ẹ ṣe ń tọra yín báyìí. Mo kọ kéré kan síbí yìí. Mo ní true progress should be reflected not just lórí economic statistics nìkan, bí alàgbà kan ṣe sọ, not only on what? Statistics. It should what? It should be or should be seen on daily basis lórí life for everyone that is the citizen of the country. In a situation whereby àwọn nǹkan wọ̀nyí ò sí, ẹ wá lẹ́ ń celebrate, ẹ ń celebrate ìyà. I appreciate the government of Rivers State tó ṣe kíni, tó cancel kíni, parade fún celebration independence, torí a mọ̀ wípé àwọn èèyàn mọ̀ wípé abẹ́ ìyà la wà, abẹ́ ìmúnisìn la wà. Ẹ wà nínú oko òṣẹ́, ẹ̀ ń rékó. Ìtumọ̀ nǹkan tẹ̀ ń ṣe nìyẹn.
Bí ohun tí mo kọ sílẹ̀, bí a ò bá rí way forward lórí food security, kò sóúnjẹ nílùú. Ẹ wo gbogbo ọ̀nà Alàgbà Tinubu in his reform, ó fún ètò ìṣe àwọn local government ní autonomous, pé kó má wà lábẹ́ kíni, lábẹ́ gómìnà lo allocation wọn, káwọn gómìnà má bàa kó jẹ, kó ṣe according to bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ rí allegedly. Ṣùgbọ́n kó dá nìkan dúró, kó lè rí wípé àlàáfíà wà fún mùtúmù wà. Wọ́n ti ṣèyẹn sí àti kọjá 6 months. Ẹ rí ọ̀nà tẹ gbàdọ́dọ̀ mi bí.
Ó lágbára, bàbá.
Aboyún ò gbọ́dọ̀ gun ọ̀kadà tàbí kẹ̀kẹ́ márúwá. Ìrìn àjò tó yẹ ká gbé mọ́tò níbí, ká jáde sí the main road, the state road níbẹ̀ yẹn, láàárín ìṣẹ́jú 2.5 sí 3, òun lẹ́rí tẹ́ fi rìn lórí di 40 minutes bí ọ̀nà yẹn ṣe rí. Bẹ́ẹ̀ kẹ̀, local chairman ti ń gba allocation. Allocation yẹn kò sí lọ́wọ́ kí ni Sanwó-Olú mọ́, ó ti wà lọ́wọ́ local chairman. Mi ò mọ iye tí àwọn èèyàn tí wọ́n ń disburse fún wọn, bẹ̀tẹ̀ wọ́n pé mo ń gbọ́ fínfín pé bíi 600 million
Bẹ́ẹ̀ ni, owó yẹn pọ̀ sá.
ni wọ́n Ni wọ́n disburse fún local government chairman. Kò yẹ kó jẹ́ statistics nìkan la máa rí nínú ìwé. Ó yẹ káwọn kan yìí kí dividend ẹ ti bẹ̀rẹ̀ sí ṣe kí ni kó ti máa kọ́ àwọn ènìyàn bó jẹ́ ọ̀nà tẹ́ fẹ́ gbà yìí, bó jẹ́ ẹnu kọ́kọ́ ṣe ni in this month conference here in Japan, project tó máa fẹ́ ṣe, ó bá jẹ́ 4 years ló fẹ́ fi ṣe project yẹn, wọ́n fèsì squarely, wọ́n dẹ̀ achieve ẹ̀.
Ká máa rí.
Ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ was constructed under for 30 years. Ní nǹkan tí ó yẹ kó ju kí ni tó bá tẹ̀ fẹ́ pẹ́ pa under 4 years, kó ti ṣe kí ni, kó ti ṣàṣekágbá ẹ̀. More than 30 years, more than 20 years ni wọ́n fi construct ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́. Nítorí kí ni? Corruption. Ẹ̀dẹ̀lẹ̀ ń kíra ní ẹ̀ wá kí mi ya happy independence lẹ́mi tí mo wà nínú ọ̀fọ̀ Nàìjíríà, inú ọ̀fọ̀ Nàìjíríà tí mo ṣe ká mo ká gbogbo ń bàtẹ́ dé, torí àánú ṣe mí, àánú ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó ṣe mí púpọ̀ púpọ̀. Ìyẹn ló jẹ́ kó jẹ́ ọgbẹ́ inú fún mi, ọgbẹ́ ọkàn, wípé ah, so a ṣe láwọn kan tó máa yọ̀ wípé ẹ̀ ṣe independence lẹ́nu ọjọ́ 3 yìí, under 5-6 months sí àkókò yìí, gruesome killings, 200 people in Benue. Ṣé ẹ wá kí àwọn family àwọn bereaved wọ̀nyẹn, ẹ kí wọn happy independence? Ẹ jọ̀ọ́ olóòtú, it's not an insult, àìláròjinlẹ̀ ni o.
Àìláròjinlẹ̀ ni.
Ẹni tó bá kí ènìyàn happy independence Nàìjíríà kò láròjinlẹ̀. Ó sì dùn mí fún wọn, torí pé kí ni, à ń jẹ pọmọpọmọ ìyà ní Nàìjíríà, à ń faṣọ pò ó, òtútù ìyà ń pa wá ní Nàìjíríà, à ń faṣọ bò. Òtútù ti Nàìjíríà ó yàtọ̀ sí èyí tó mú wọn lé ní London, ó yàtọ̀ sí tìlú òyìnbó. Ṣé tìlú òyìnbó tó tutù bá pọ̀ jù, ẹ sì lè yá kíni, ẹ lè yá ẹ heater lọ́wọ́ ọ̀rẹ́ yín, tàbí kẹ́ ẹ ṣiṣẹ́ torí iṣẹ́ wà, kẹ́ ẹ lọ ra heater sínú ilé yín láti lé òtútù yẹn lọ. Ṣùgbọ́n òtútù ti Nàìjíríà, òtútù ìyà ni, òtútù àìróúnjẹ jẹ, òtútù àìrójú ọ̀nà tó dáa gbà, òtútù àìríná lò, òtútù àìrí social amenities. Gbogbo nǹkan tá a ní sórílẹ̀-èdè yìí tí Ọlọ́run fún wa tá a lè ṣe àjọyọ̀ lé lórí pé wá a ṣe independent tàbá ní independent, a ti wà under the control of ourselves, not under a colony of internal colony. Ọlọ́run ṣe é pé ó gbé gold, ó gbé sábẹ́ ilẹ̀ wa.
Bí àlùmọ́nì, ó ní ká máa wá ká lè fi bọ́ àwọn mẹ̀kúnnù. Ó gbé epo sí abẹ́ ilẹ̀ wa, ó ní ká máa wá ká lè máa fi ṣe kíni, tọ́jú ìlú, ká máa fi bọ́ ara wa, ká máa yọ̀tọ̀ mì, kò dẹ́ wa ká wá jẹ̀yà. Oh my God! Gbé Bíbélì kó bá mi wo Genesis chapter 3.
Ẹ bàbá, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ ká tó lọ sí abala yẹn, bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, mo rí i pé àwọn ọ̀rọ̀ yẹn mú wá lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ní àwọn apá àbí tẹ̀ ń sọ yẹn, nítorí ṣe mọ ohun tó ti bàjẹ́ lọ́jọ́ tó ti pẹ́, kò ṣeé sáré ṣe ní bí láàyà ọdún 2. Ká sọ pé bóyá bàbá ń ṣiṣẹ́ takuntakun lórí àwọn nǹkan báyìí. Lóòótọ́, báwọn èèyàn bá ti ń sọ lọ́tùn lósì, nítorí arákùnrin kan jẹ́ ká lóye ń bíbá wípé tó bá jẹ́ pé bàbá ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, $6 million against Wike, $6 million property ní US, kí ló dé tí bàbá ò sack ọ̀gbẹ́ni yìí? Lóòótọ́ làwọn èèyàn ń sọ bẹ́ẹ̀ káàkiri, àwọn èèyàn ń sọ lọ́tùn lósì, bàbá ò dáa, bàbá ò ṣe dáa. Ṣé bàbá ṣe wò ó pé ìgbà díẹ̀ ni bàbá sì lò, bóyá ká sì tún fún un ní.
Olóòtú, ò ṣe gbogbo wa pátápátá la nígbà díẹ̀ láti lò láyé.
Ah, gbogbo apáta.
Gbogbo ènìyàn pátápátá ló ní ìgbà díẹ̀ láti lò láyé. So ìwọ̀n ìgbà díẹ̀ tí mo nílò láyé, kí wọ́n fi àìmọ̀kan mọ̀kan yín tàbí ìwà olè àti jẹgúdújẹra yín kẹfí ṣe kí ni, kẹfí bàgbà yẹn jẹ́ fún mi, ẹni kì í sinmi kí n máa wòran. Nígbà tí a bá ba ìgbà wọn tí bàbá wa jẹ́ nínú ìgbà díẹ̀ tí wọ́n ní, bàbá kú at the age of 103. Ìgbà díẹ̀ ni.
Ah, ní age of 100.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ṣe díẹ̀ nínú láyé o.
Bíbélì Mẹ̀túsẹ̀lá lò 900 and something 60 years. He has nothing to show for it. Torí pé kí ni? Ìgbà díẹ̀ ni. Ọba lò 1,000 years, ìgbà díẹ̀ ni. Nínú ìgbà díẹ̀ yìí làwọn kan fi ń ṣòfò. Wọ́n fọdún 4 ṣòfò, wọ́n fọdún ọdún 7 ṣòfò, ọdún 8 ṣòfò dànù. Nínú ìgbà díẹ̀ tó ní, tí everybody ní ẹ̀sà, láàrin ọdún 8, ọmọ tó bá wà ní kíni, tó bá wà ní 14 years, tó bá add ọdún 8 yẹn, tó add ẹ̀ mọ́ life ẹ̀, kí ló máa jẹ́? 22 years.
22 years, sir.
Ó ti fi ọdún 8 ẹ̀ wá fi ṣòfò mọ́ lára. Àwọn kan tó wá kórè wọn dé, wọ́n ní yes, wọ́n rí rigmarole láàrin ara wọn. Àwọn tó ti àwáyé máa kú, amọ̀nà ọ̀run má lọ. Orílẹ̀-èdè, ó yẹ kó ti jẹ́ pé àwọn ọ̀dọ́ láti 40 wá sí ìsàlẹ̀ ló máa bẹ̀rẹ̀ sí tukọ̀ orílẹ̀-èdè yìí láti lè sún everybody délé ìtíṣe ibùdó ògo. Ṣùgbọ́n look at them. Àti ẹ̀mọ̀ wípé àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tí wọ́n gbáyé lé lọ́wọ́, bí irú àwọn Yahaya Bello, Yẹ̀yẹ́ Bello rẹ, yes, tó ṣayé, tó ṣe báṣubàṣu at 40. There are some people tí ó jẹ́ wípé ọpọlọ wọn sì pé ṣámṣám, tí wọn ò dẹ̀ ń ṣọmọ ojú ọ̀rọ̀ lárí. I refer to Genesis chapter 3 lẹ́ẹ̀kan láti verse 1. Kí ló kà mẹ́?
Ejò ṣáà ṣe alárekérekè ju ẹranko ìgbẹ́ ìyókù lọ.
Ejò jẹ́ alárekérekè. Arékérekè náà ló ṣe kí ni, òun ló kún inú gbogbo everybody tó ń ṣèjọba Nàìjíríà. Òun lè ṣe rí tíwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Ẹ lọ́dún 2 kò tí tó reflect wípé mò ń ṣe nǹkan tó dáa. Ẹ wá ń believe on statistics, ẹ ń work on statistics. Kò sí reflection kan tẹ́ ń ṣe yẹn sí ètí ṣe àwọn aráàlú. Kò sí reflection kan tẹ́ ń ṣe sí àwọn aráàlú. Ẹ wá ń kí mi, ẹ ń pariwo, ẹ ṣe ẹlẹ́ṣẹ̀ celebration kí ni, independence. Ẹ̀yin tẹ́ wà lábẹ́ kí ni, abẹ́ ìnira, ẹlẹ́gbòmìnira ń bọ̀ lẹ́tí gbà á. Bóyá tí revolution bá dé, nígbà tó bá tákòókò tó bá yé wa, tá a bá dìde fúnra wa, ìgbà yẹn la tó máa ṣe kí ni, la tó máa ní independence. Ìgbà yẹn la tó máa gbòmìnira tòótọ́. Òmìnira lẹ gbà fún wa yìí.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, òmìnira. Ẹ lọ sí forest wa, wọ́n ti lé gbogbo àwọn àgbẹ̀ jáde kúrò ní oko. I thought the first thing any government should tackle is food security. Bí ìṣẹ́ bá ti kúrò nínú, tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, àbùṣe ṣe kí ni?
Àbùṣebùṣe.
Bùṣe. Unfortunately, food security ó ti mẹ́hẹ́, torí wọ́n ti kó AK-47, wọ́n ti fi lé gbogbo ìtíṣà àwọn àgbẹ̀ kúrò nínú oko. Ẹ wo ìpakúpa tó pa wọ́n ní Kwara yìí. Gómìnà dẹ̀ wà níbẹ̀, kò sábò fún àwọn ènìyàn kó wọlé ènìyàn kó pa ọkùnrin mẹ́ta. Gbogbo àwọn ọkùnrin tó rí kó pa wọ́n, kó adopt àwọn obìnrin wọn, kó kó wọn lọ, kó fún mi ní bàásù ní lójú ẹsẹ̀. Ìlú dẹ̀ ló lórí, ó ní gómìnà. Abdul wà níbẹ̀, Abdul ó wà níbẹ̀ ní Kwara State. Banditry dominate more than 8 sí 10 communities. Wọ́n wá jókòó síbẹ̀ wọn, they don't know what to do, they are helpless. Ẹ̀dẹ̀lẹ̀ níjọba ẹ̀ ń celebrate kí ni? 35, 65 years independence, 65 years of a year let's celebrate. In 2 years of this government, ojú ọ̀nà rí orí báṣubàṣu láàrin ìlú. Ẹ̀ tí ìṣọ̀nà àárín ìlú, ẹlẹ́ṣẹ̀ ọ̀nà láti Coastal lọ sí Calabar, láti Badagry lọ sí Sokoto, and the road in the town, in the township were so degraded. Ẹ wá lẹ́yìn celebrate 65 years independence. Ẹ sínú òmìnira o, Nàìjíríà ò sínú òmìnira o. Nísìn, I want to advise our government, they should work on food security.
Food security.
Food security. They should work on protection of lives and property. Lives and
property.
And at the same time, they should make available employment. There are many ways they can create employment. Ẹ yáwó, ẹ pín láàrin ara yín. At the end of the day, kò sí nǹkan tẹ́ ẹ fi ṣe tá a fojú rí ní grassroots. Tẹ́ bá dẹ̀ ti fẹ́ dìbò, ẹ kó rice yín wá, àwọn gàrí yín tètè lẹ sticker mọ́ lára, ẹ wá pín pẹ̀lú ₦4,000 yín tá a máa jẹ fọ́dún 4. Ẹ mọ̀ pé they are insane, they are insane.
Insane.
Everybody lára ń kàn, everybody lára ń kàn Nàìjíríà, olóòtú.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀ fáwọn ìdáhùn ìbéèrè tó fakọyọ yẹn. Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ẹ wò ó, bàbá ti ní ṣé omi ìnira rèé àbí omi ìnira? Kọ́lọ́hun kó bá wa tó o, torí Ọlọ́run nìkan òun la gbójúlé lórílẹ̀‐èdè yìí. Bàbá, ẹ má bínú láwọn ìbéèrè tá ó máa béèrè lọ́wọ́ yín, nítorí ńgbà míì ẹ máa wò pé ẹ̀yin ọmọ yìí, béèrè yín ẹ máa bí yín nú, ṣùgbọ́n ẹ ò ní ṣaláì má ẹ béèrè, nítorí gbogbo ìgbà ló máa ń kọ wá lóminú, tó máa ń jẹ wá lọ́kàn wípé ah, ṣé ó yẹ káwọn nǹkan báyìí máa rí báyìí? Nítorí láìpẹ́ iná la rí arákùnrin ọ̀gbẹ́ni Bọ̀dé George, táwọn náà tún ń jẹ́ ká lóye wípé bẹ́ẹ̀ bá gba bàbá Tinubu láàyè ní 2027 kan tó wá, èyí á lágbára. Àti rí nǹkan kan o, kékeré la rí. Bàbá, kí ni ká ti ṣe? Kí ni gbogbo lọ́nà àgbégbà? Ibo ni Nàìjíríà yìí mórí lọ? Ibo ló ń kó wa ń lọ?
Ah, ẹ ṣe Ọ̀rọ̀ dùn lẹ́nu Bọ̀dé George. Kí bàbá yẹn lọ jókòó, kó lọ sẹ́ńpẹ́.
Ẹ bàbá.
Kí Bọ̀dé George lọ sẹ́ńpẹ́. J5 mẹ́rin sí márùn-ún ló fi kó owó kó ní Ondo State nígbà tó jẹ́ gómìnà. Wọ́n wà kan lọ sí Kòtònú, wọ́n wà lọ ṣuṣu ṣuṣu títí dèdè lẹ́nu yìí. Ó kún bámú.
Ìyẹn bàbá Bọ̀dé George.
Bọ̀dé George òun lọ́wọ́ máa sọ̀rọ̀ kìíní. Àsìkò ìṣèjọba tí wọ́n á ti rí gbogbo nǹkan tó ń produce, á ti rí gbogbo nǹkan tó ń ṣe, kọ́ máa gbé wa mọ́ra. Irú wọn ti tó láti máa solicit wípé wá kí Tinubu jọ kó pín Nàìjíríà, kólúkúlùkù máa lọ́ lọ ẹ̀. Ìyà tó ìyà ìkọ́nipọ̀ òun ló ń jẹ wá yìí. Amọ̀ta ní lórí ilẹ̀ wa náà. Àwọn èèyàn yìí question in question tá a sọ yìí, wọ́n ní nǹkan lórí ilẹ̀ tiwọn náà tó lè fi lògbà tiwọn. Ẹ separate wa. I expected irú àwọn Bọ̀dé George, àwọn bàbá Wọlé Ṣóyínká, kí wọ́n tó ṣe kí ni, kí wọ́n tó fi ìdíṣe ayé sílẹ̀, torí ìgbà tí ń lọ lórí wọn, ìgbà tí wọ́n ti ń lẹ̀. Bàbá Afẹ́nifẹ́re yẹn ń gbà yẹn akékékékékéké kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá Akíntóyè ká gba Yorùbá nation, ká mọ̀ pé a bẹ̀rẹ̀ láti square one. Láàrin ọdún 3 tá a bá máa gbé àgbàdo, àgbàdo á gbó. Unfortunately, wọ́n bẹ̀yìn jẹ́, wọ́n bá wájú jẹ́. Where is it today? Àfikún yẹn níbẹ̀ gbogbo wa la jẹ gbèsè ẹ̀. Ọmọ ṣe sọ́lẹ̀ kan pé ọjọ́ díẹ̀ la ní nínú ayé. Nínú ọjọ́ díẹ̀ náà làwọn kan ti lò 2 years, wọ́n ti lò 4 years. Buhari ṣe kí ni? Ó lò 8 years. Ó bọdún 8 jẹ́ fún àwọn ọmọlọ́mọ, fáwọn ènìyàn, torí láàárọ̀ ọdún 8, tó bá jẹ́ mọ́tò mo fi ń tà, mo mọ iye owó tí màá ti kọ́, tí màá ti ní, tí màá ti fi kọ́lé. Màá mọ iye ilé tí mo ti kọ́. Tó bá jẹ́ wípé oko àgbẹ̀ àbí ọ̀gbìn, oko ọ̀gbìn ni mo fowó ṣe, èmi fúnra màá ti ní food band tí mo ti ń bọ́ àwọn ènìyàn, tí inú mi máa dùn pé wá, I do this for humanity. Bẹ́ẹ̀ ló yẹ kó rí. Ẹ wá wo bọ́lá ṣe dá orílẹ̀-èdè Nàìjíríà. Ah, Ọlọ́run máa dá orílẹ̀-èdè náà dáradára o, ó dáradára. Orílẹ̀-èdè tẹ̀gbọ́n Nàìjíríà yìí, nígbà tó jẹ́ ilẹ̀ Oòduà tàpọ̀ nílẹ̀ Yorùbá, look at the kind of weather tọ́lọ́run fún wa. Ìwọ wá lọ sílùú mìíràn náà, òtútù apá ẹ̀, wàá sán lẹ́yìn. Ẹ wo weather wa ń bí, bọ́lá ṣe ṣe fún wa. Àsìkò òjò kò pọ̀ jù, àsìkò ẹ̀rù kò pọ̀ jù compared to winter period, compared to summer period. Nígbà mìíràn tí oòrùn 9 o'clock bá ti lù, tó bá ti rọ̀ ní London, inú wọn ti dùn pa, wọ́n ti rọrùn. Ẹ wá compare sí aago 12 ọ̀sán ní Nàìjíríà ń bí, wàá fẹ́ lè sá wọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́lá wọn ṣe sorílẹ̀-èdè tó dára tó, kò yẹ kẹ́nikẹ́ni nínú wa kó jẹ̀yà. Ìyàwó mi pè mí níjẹta lè no àná ni èmi àti ìyàwó mi sọ̀rọ̀ lánàá. Ó lóun treat man kan 75 years ní Manchester ní United Kingdom. Onímọ̀ yẹn wá bẹ̀rẹ̀ sí ròyìn pé òun ń ṣiṣẹ́ ní Nàìjíríà, pé ah, owó mà wá Nàìjíríà o, pé òun kọ́ nǹkan tó ń jẹ́ owó, òun ní nǹkan tó ń jẹ́ owó, pé tóun bá rí àwọn ọmọ Nàìjíríà tó ń ṣiṣẹ́, pé àánú wọn máa ń ṣe, pé kò ń ṣe Nàìjíríà ló yẹ kó wá sílùú wọn, wá máa ṣe kíni, wá máa ṣẹrú, wá máa ṣe care homes. Àwọn ló yẹ káwọn máa wá síbí, káwọn máa ṣiṣẹ́, káwọn máa kówó lọ. Nígbà tó bá wà nínú òmìnira wa, ẹ wo bọ́n ṣe create òmìnira fún wa.
Nígbà tí ìyàwó mi sọ kílẹ̀ fún mi lánàá, mo kàn mérí ni pé ó mà ṣe o. Inú wọn dẹ̀ ń dùn, wọ́n yọ̀, wọ́n bẹ́ sókè bí ìgalà tó bọ́ lọ́wọ́ wáyà. Wọ́n ṣe independence. Mo rò wípé ẹ exigencies ẹ̀ náà ló mú ẹ̀yìn náà dọ́dọ̀ mi bí tí wọ́n á kí mi happy independence 65 years.
Àbí o Bàbá.
Bá a bá tiẹ̀ dàgbà tá a ń bẹ̀rẹ̀ fún ikú, I am telling you, kò sẹ́ni tó wù kó kú. Ṣùgbọ́n nature ni. So níwọ̀n ìgbà tá a fẹ́ lò, níwọ̀n ọjọ́ díẹ̀ náà tá a fẹ́ lò lórílẹ̀‐èdè ayé, káwọn kan wá wà ní ipò àṣẹ kọ́ máa fi ìyà jẹ àwọn tó wà ní ìsàlẹ̀, ah, Ọlọ́run ò ní pè é dáadáa fún wọn.
Ah.
Torí pé kí ni?
Ó lágbára o.
Ohun tó alàgbà kì í ṣe àwọn kámẹ́rà báyìí ló yẹ kẹ́ máa gbé káàkiri on Fridays. Ó yẹ kẹ́ ní viable job tẹ́ ló máa ṣe, kì í ṣiṣẹ́ alágbè yìí.
Ah, bàbá.
Iṣẹ́ dọ́là tí ń rí tórótóró wọ̀nyí òǹkọ́.
Hey, bàbá.
By Friday, ó yẹ kẹ́ wà lọ kẹ́ wà kí ọtí kí aláti ti dúpẹ́ wá. They have paid you what? Your stipend. Wọ́n ṣe ń ṣe nílùú èyí tí ṣe westerners lọ́hùn. Kò sí ìyà. Wọ́n ti lò yín, wọ́n ti fi yín tùlù wọn ṣe. Ẹ̀yin tó àwọn tó dẹ̀ wá kù síbí, wọ́n ti gbàgbára lé wọn lọ́wọ́. Ara àwọn tó kó bọ́n fún pé wá ẹ lọ́gbọ́n lórí bíi ti Yorùbá, ẹ̀yin Fúlàní, ẹ gba ìbọn. Tẹ bá ti dúnkokò mọ́ wọn, tẹ bá rí pé fẹ́ fọrí kókó, ẹfẹ̀ mí ẹnìkan ẹnìkan, ẹni méjì, ẹ fi ṣòfò, àwọn tó kù máa sá. Ìyẹn ló tó wà lórí ilẹ̀ yìí tẹ́ ń celebrate. Ẹ̀ ń celebrate AK-47, ẹ̀ ń celebrate kí ni? Ìjíyàngbé, ransom payment. Ẹ̀ ń celebrate kí ni? Insurgency. Ẹ̀ ń celebrate kí ni? Ebi, no pipe borne water, no electricity, no good road. Ẹ lẹ́ celebrate. Kí lẹ́ celebrate? Shame on Nigeria.
Shame on
On Nigeria. Mo implore the president kó ṣe ìtótọ́. He should do the needful. Kó ṣe kí ni? Kó pín Nàìjíríà, kólukúlùkù máa lọ, kólukúlùkù máa lọ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, olóòtú.
Ó dáná bàbá, a ò ní ṣaláìmọ́ ẹnìkan ọ̀rọ̀ epo ilẹ̀, ọ̀rọ̀ epo rọ̀bì ilẹ̀ Nàìjíríà, torí kó tó di pé ọ̀gbẹ́ni Aliko Dangote kó tó parí refinery wọn, àdánilójú oríṣiríṣi àti assurance pé bí epo yìí bá ti bẹ̀rẹ̀ sí, bí ilé epo yìí bá ti bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́, ìrọ̀rùn dé sórílẹ̀ Èkó, pàápàá iná mọ̀nàmọ́ná gan-an á tún dúró. Ṣùgbọ́n èyí tó yanilẹ́nu, tó ṣe ní kàyéfì ni pé lẹ́nu àná là ń rí i pé àwọn èèyàn ń gbé kíní gáàsì káàkiri. Ẹlòmíì gan pàápàá ti fi owó tó fẹ́ fi fill gáàsì ọ̀hún, ó ti fi wọ mọ́tò tán lẹ́nu pé wọ́n ń wá gáàsì káàkiri. Bàbá, ṣé ká sọ pé Aliko Dangote náà tún bá wọn bá ìjọba fọwọ́sowọ́pọ̀ tàbí fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn kan tó àwọn tó wà ń di màdàrú yìí láti máa fún gbogbo ẹ̀ kó tún máa le gógó kàkà kó rọ̀ sí?
Ẹ ṣe ẹ ti rí yẹn lánàá lẹ wá kí mi ní happy independence lẹ́nu. Olóòtú, ẹ̀yin náà ti jọ ẹ̀ ní wọn. Tá a bá ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, there is no way Nigeria can get it. Nigeria cannot get it because they are still under what? Colony. Colonization of the Westerners. They are still under a control of the white ones. And that's exactly what President Captain Ibrahim Traore is fighting for in Burkina Faso. I expected every other African what countries to join hands together with him and fight this inevitable and fight to stand still so their descendants, their children, our children can have peace. Unfortunately, gbogbo wọn sùn, wọn kọrí síbi kan.
Wọ́n sùn, wọ́n kọrí síbi kan. Ẹ wá celebrate ìyà ẹlẹ́sẹ̀. Ọmọ 30 years nílùú Amẹ́ríkà kò rí power failure rí. Tó bá mú wọn débí, mo rántí obìnrin kan nígbà kan lọ́dún kan, mummy yẹn pè mí, Madam Veronica, ó pè mí, ó ní, "Daddy," ó ní, "mo fẹ́ jẹ́ kọ́mọ mi wá sí Nàìjíríà kó wá stay pẹ̀lú yín." She is 15 years. Ó ti bẹ̀rẹ̀ sí ka lẹ́tà àwọn boyfriend. So mo realize pé kò jẹ̀yà yé, kò jẹ̀yà rí láti ìgbà tí mo ti bí. Ẹ jẹ́ kó wá, kó wá pọn mi, kó gbé kànga dòrò, kó fi pọn mi ní kànga, kó gbé bàsíà, basin àbí pail, kó gbé sórí. Hello, eré ni mo pè é. Àdírẹ́sì tí màmá mọ̀ tí mo fún wọn látẹ̀yìnwá, bí màmá ṣe fọmọ sínú plane yẹn o.
Ni màmá bá bọ́mọdé.
Ó dé, àbúrò ẹ̀ kan lọ gbé ní airport, ó dé lé mi. Ẹ́ mo dárúkọ ọmọdé yẹn, mo kàn forúkọ bó láṣìírí mi ò pé mo dárúkọ ẹ̀. "How are you?" Tọrọ ojoojúmọ́ ló máa ń kí mi, gbogbo tá ló máa ń kí mi pẹ̀lú fóònù ìyá ẹ̀, tí ìyá ẹ̀ bá ti ń bá mi sọ̀rọ̀ l'Amẹ́ríkà. Ńgbà tí ọmọ mi yẹn máa ṣe kí ni, tó máa débi tó yẹ pé borehole, ó lọ síbi tí a ṣe borehole, ó ní, "What is here?" And that is water, the water we are using here. Ó ní, "Wow." Kò sọ ju bẹ́ẹ̀ lọ. Ńgbà tó máa dọjọ́ kejì, òjò rọ̀, gbogbo everywhere rí pẹ́sẹpẹ́sẹ. Ó jáde síta, ó tẹ́, ó sá padà sílé. Ó ní, "It's like the world is turning round, turning upside down." Ńgbà tó yá, àwọn little little thing tó wà common sí wa tá a ríro, òun lọmọdé ó dẹ̀ ṣe kí ni, mo sáré lọ sí meeting. Ìyá ẹ̀ náà lọ sọ́jà ń bí, ó dẹ̀ mú passport ẹ̀, ó dẹ̀ lọ sí embassy. Ọjọ́ kejì ni màmá ẹ̀ pè mí pé, "Ah, daddy, ọmọ yín mà ti dé Amẹ́ríkà."
Ọmọ tún padà dé o.
Mo ní ẹ́ àwa ṣì wá àti mo ti pé àbúrò ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta tí ẹ sọ pé ká hold on a bit, pé òun máa pe àǹtí òun ní Amẹ́ríkà. Kò tí get back to me. Nígbà tí mo pè ya ẹ̀, mi rí ya ẹ̀ pè ya tí mo máa ń pè tó máa dá àwọn always all the time. Ó busy, ó lọ bí iṣẹ́, kò lè gbé call níbi iṣẹ́. At the end of the day, nígbà tó máa rí call mi ló pè pé, "Ah, daddy, ọmọ yín mà ti dé Amẹ́ríkà." Bó ṣe rí passport ẹ̀ yẹn tó ti lọ sí embassy, àwọn Amẹ́ríkà ò ní jẹ́ kí ìyà jẹ ọmọ wọn.
Wọ́n ti mọ̀ ọ́.
Wọn ò ní jẹ́ kí ìyà jẹ ọmọ wọn. Pápá ló ti wọ́n ti gbà, wọ́n ti gbé fi sọ́kọ̀ ọkọ̀, ó ti dé Amẹ́ríkà padà. And that's how it is. Ẹ̀rí irú ìyà tó jẹ wá níbí, òun lọmọ 15 years yìí ò lè withstand. And wọ́n á ṣe kí ni, à celebrate independence lórí ìyà, lórí irọ́. Eh? So ní ti epo tẹ̀ ń sọ, let me come back to your question. Dangote is a one man business. Ẹ lè ní expectation wípé ó máa satisfy gbogbo yín at a go. Ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan. There is political sabotage lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó tún jẹ́ mi tó wà ń bí yìí ni mo lówó tí mo ní mo fẹ́ ṣe nǹkan kan. Àwọn tí inú ẹ̀ ò dùn sí nǹkan tó dáa, wọ́n á ṣẹlẹ̀ nìní mi. Kí inú ènìyàn kan dùn sí i kó dé, ah, ọ̀nà tó ń jẹ àwọn aráàlú ní tó ń jẹ wọ́n níyà yìí, Òun fẹ́ ṣe é, ẹ jẹ́ kó dáwọ́ lé.
Mo fẹ́ ṣe.
Ìgbà ẹni federal government máa ṣe kíni tó máa wà interested in it láti fi effort ẹ̀ ṣòfò jóná nínú ẹ̀. Ojú dúdú, ojú dúdú, ó ti bà ayé Nigerians jẹ́ àtàwọn olórí wọn. I must confess to you. Ọjọ́ ìlọfẹsẹ̀ lẹ́yìn gbà kí ènìyàn dàgbà láti day one kó dẹ̀ dàgbà dé 80 years, kó má rí gbádùn ọjọ́ kan jẹ.
Àwọn kan dẹ̀ máa kówó yìí wọ̀mùwọ̀mù, wọ́n kó sínú soakaway. Ńgbà tó bá kó tó bá kó dé báǹkì, ó máa wádìí wọn, wọ́n á kọ́ soakaway sí sílẹ̀ fún wọ́n á táì sínú ẹ̀, wọ́n á kówó jọ kúnú ẹ̀ bám. Wọ́n sa fóònù kó pamọ́, wọ́n fi tọ́jú ọmọ wọn. Òun lẹ́yìn gbọ́ lẹ́nu ọjọ́ 2 ń sìn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Wike tó kówó rọ̀gùrọ̀gù yìí sí, tó fi ralé ní Florida, tó ní ẹbí ìyàwó òun ló ṣe kíni, ló fi léta àwọn ọmọ ọlọ́rẹ. Bọ́n tiẹ̀ jẹ́ citizen Nigeria, I mean America tó, we are talking of 3 billion nílé yẹn worth ₦3 billion. Èyí tó ní kó fi ṣe refurbishment sí ètí Ṣògùnì land lórí oil spillage, gbogbo nǹkan tó bàjẹ́ bẹ́ẹ̀, wọn lálàgbádà ìfà àti ẹ̀ allegedly ó kọ́ ẹ̀ kí ló pé supermarket, hotel jaranjaran ní heart of Port Harcourt, Aggrey, according to them níbẹ̀ yẹn. Owó ìlú ẹ̀dẹ̀ ìta ẹ̀ ṣe kí ni ẹ celebrate independence, ẹ tinú oko ṣẹ́, ẹ tó kò ṣẹ́ eré kó.
Ó dáná bàbá, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ fáwọn ìdáhùn yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà lápapọ̀, ẹ ti gbọ́ tí bàbá sọ̀rọ̀ ẹ. Ó ní òmìnira yìí kò tí ì yá o, àkókò àti máa sọ pé- Àkókò tí ì yá rárá láti máa sọ pé happy independent, nítorí inú wa ò dùn o.
Òmìnira ni.
Ọ̀pọ̀lọpọ̀ àjálù, ìgbénipa, banditry lóríṣiríṣi nílẹ̀ lórílẹ̀‐èdè wa, Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Insurgency.
So eléyìí ò tí ì lè jẹ́ ìlú tó bá ní òmìnira kóró àwọn kan báyìí ò tí ì gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ ńbẹ̀ náà. Ó dáná bàbá, ẹ̀yin bí ikọ̀ àti ìríjú Ọlọ́run, kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún bàbá? Nítorí à ń celebrate 65 years, torí ọmọ tá a bá bí tó bá jẹ́ 65 years tí complain ṣì ń wà pé kò rí èyí ṣe, kò rí gbá ṣe, kò ráwò ṣe, á jẹ́ pé ìtú kù síbì kan. Ǹdáná kí wàá ní ọ̀rọ̀ ìyànjú yín fún bàbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin bí ikọ̀ àti ìríjú Ọlọ́run láti inú ẹ̀mí?
Ẹ ṣe, olóòtú. We will not do anything rather than to do what? Ọ̀rọ̀ ìyànjú fún President Bola Tinubu ọ̀nà wípé you should beef up security, food security.
Food security.
He should make employment what? Available to the younger ones. And he should what? He should save lives. He should give us protection from this what? Banditry, insurgency, and these killings, abductions of different kinds tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Mi expect kí federal government sọ pé wọ́n ní peace talk pẹ̀lú àwọn apànìyàn agbésùmọ̀mí, àwọn tó máa gbà, tó máa gbé ènìyàn, tó máa bèrè hundred millions lówó tí èèyàn ò pa, tí ìran ẹ̀ ò rí rí. Àdẹ́dẹ́dẹ́ wọ́n á tún gbowó yẹn tó wọ́n ti ṣe kí ni, wọ́n tún pa ènìyàn dànù.
Wọ́n á tún pa.
Ẹ wá lẹ́yìn ní peace talk pẹ̀lú wọn. You are sitting on a what? On a gunpowder. The country is sitting on a gunpowder. Tó bá burst, ẹ tí ò bá yín jẹnu ẹ, á bá yín sàn nínú ẹ. So kò sádúrà tẹ̀tún lè gbà. God has laid down everything. He has laid down the template which you need, I need, we need to what? To build on. Failure to do this, a máa tinú ìyà bọ́ sínú ìyà, tinú oko bọ́ sínú oko, tinú ìṣẹ́ bọ́ sínú ìṣẹ́. A máa ya ayọ̀ independence, happy independence, 65 years in what? In grievances, in disunity, in pains, in hunger, in abduction, Ẹ bá ń sọ pé happy independence is an understatement. A very good and well-reasoning human being should understand that we are not independent. I want to say kudos to Sowore. Tabari irú, look at how he sees things. I see how he's fighting tooth and nail. If you want to speak anything against them in government, that, hey, share, you've not done it well, they will do what? They will clamp down on you to keep you short. Àwọn òṣèlú tó ń jẹ̀lú, ẹ lọ yáwó, ẹ pín láàrin ara yín, ẹ lẹ́ disburse allocations, àwọn kan kò jẹ, ẹ lè bring one to book. Lẹ́nu ọjọ́ 3 yìí ní China, agricultural minister wọn ló dẹ̀ bá tọwọ́ òlu, wọn dájọ́ ikú fún lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀, ṣé ó túmọ̀ ṣerú ẹ̀?
Láyé.
Kò ní ṣerú ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lu ti yín, ẹ lù gbù, ẹ gbé sápò, torí pé ẹ fẹ́ kí ni? Ẹ fẹ́ maintain party, ẹ fẹ́ maintain culture, the negative culture of a party tí ẹ ń ṣe. Ó lè ṣe lè tó tọ̀rọ̀, ẹ lè ṣe ohun tó tọ́. Corruption wá ṣe kí ni? Wá gọtí ọ bọ everybody, ó tún bò yín mọ́lẹ̀. Mi ò bú yín o, mi ì dẹ̀ gẹ̀ yín. Mo sọ fún yín pé ẹ ṣe kó dára. Ẹ rí pé mo gbé bí ọ̀rọ̀ bá ti wá báyìí, mi ń gbé Bíbélì, torí bá ní kí n gbé Bíbélì, tí bá máa ka Bíbélì fún yín, ègún ni kùrà. Ìyẹn mo ṣe é ṣe kí ni mo ṣe ń rọra fọwọ́ wọnú bá yín sọ ọ́, torí pé kí ni? Tí ìbínú Ọlọ́run bá ru,
Pé ìbínú Ọlọ́run bá ru.
Ẹni tí ò bá yín jẹ́ nú ẹ̀, á bá yín san nínú ẹ̀. The nation is not good. The country is not well. Nigeria is sick. And it's as a result of pé a kì í ṣe lédè kan. We are not of the same culture. We are not of the same one ethnicity. We are not of the same language. And that's why tẹ́ ẹ̀ fi lè gbọ́ mi yé. Tí Ìgbò ò lè gbọ́ mi yé. Tí Hausa ò lè gbọ́ mi yé. Nǹkan tá a bá fi rọ́ṣọ pọ̀ lọ́jọ́ kan, òdodo máa tú. Ilé tá a fi tọ́ ọmọ ní Nàìjíríà, òun lè rí fẹ́ ṣe kí ni, lè rí fẹ́ wò yìí. Either they like it or not, Ọlọ́run sọ pé òun fẹ́ pín. Ìbádára fáwọn tó wà níbẹ̀ ń sìn pé kó mọ̀ wípé àwọn máa kú. Second Samuel chapter 14 verse 14. Oríkẹ́ kí ó mọ̀ wípé a ó sáà kú. Buhari ti lọ, sọ èyí tó kú bẹ́ẹ̀, ẹ ṣe eré kó lè dára, ẹ pín kólúkúlùkù lọ, ó sì máa bá ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí Yorùbá lọ. Ẹ wo ìlàkàkà táwọn bàbá yìí ṣe, Professor Akíntóyè, Adébánjí Stephen, ẹ wo ìlàkàkà wọn, ẹ wo ìlàkàkà alàgbà Sunday, Chief Dr. Sunday Igboho àtàwọn tó kù. Mi ò ní ṣaláìṣe kudos sí Ọmọlúkà. Mo mọ ìrìn àjò Ọmọlúkà láti ìlú Oǹdó sí Èkó. In a month, ó lè wá sí Èkó more than 20 times láti rí wípé ó prepare àwọn ọkàn àwọn ènìyàn towards the nation Yorùbá, kí a bá lè ní ọkàn kan àti ìmọ̀ kan ká tó dé ilẹ̀ náà. Láti bí lọ sí ètí ṣe ìlú Kútọ́nù, ó fi ń fàfó tó ní níbi tí bàbá wà níbẹ̀ àtàlàgbà Sunday nígbà yẹn lọ. Ibẹ̀ làwọn kan ti máa jókòó sí pálọ̀ wọn, ní living room wọn, Yorùbá nation, Yorùbá. Ibẹ̀ ló ti máa di ètí ṣe di pàpàpọ̀ Láti ṣe kíni? Láti tú àwọn tó ń ṣe é, láti tú wọn ká.
Láti tú wọn
Wọn ò sì mọ̀ wípé, hey, wọ́n sọ àpòyà, wọ́n sọ kọ́ ni wọ́n ti wàhálà àti ìdààmú wọn, wọ́n tì í síwájú, wọ́n lé sórí omi, àwọn wá ń wẹ̀ tẹ̀lé. Ìyà yẹn ń lọ ní free will, torí omi, atẹ́gùn omi and the current of the water ló ń gbé lọ. Ìwọ ló ń sa ipá tó ń apply knowledge, I mean power láti fi swim lọ́ba. Tó bá yá ara ẹ̀yìn, ẹ̀yin náà ti ṣe kí ni? Ẹ̀ tó fàyè sílẹ̀, ẹ̀ tó fi sílẹ̀ fáwọn ọmọ yín kó máa jẹ̀yà yẹn lọ. Ẹ má jàǹgbá, ẹ má ka, ẹ má ṣe kí ni, ẹ má sáré pa ẹ lónìí. Àdẹ̀bá yín sọ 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 sọ, ẹlẹ́ẹ̀gbá ẹlẹ́ẹ̀ní gbọ́. Ẹ ya dọ́run mọ́tọ̀, bóyá tí bá dọ́run á ṣẹ̀ṣẹ̀ yé yín. Àwọn kan ti dọ́run sí bọ́n tẹ, bóyá wọn ti rọrùn wọ̀, kò sẹ́ni tó mọ̀. Àwọn Afẹ́nifẹ́re àná, àwọn nínú wọn ti dọ́run sí, bóyá wọn ò rọrùn wọ̀ as a result of wọn pé wọ́n kẹtí kún sí nítorí Ọlọ́run rán wọn láti ṣe ń bí bàbá Akíntóyè ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, bí Alàgbà Sunday Ìgbòho ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, àtàwọn kọ̀ọ̀kan náà tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ti fàyè ti sílẹ̀, ikú ti pa yín. Nígbà tó bá dọ́run, wọn ríbi wọ̀, torí pé kíni? Wọ́n bà wájú jẹ́, wọ́n bẹ̀yìn jẹ́. So àdúrà tí mo gbà fún yín, tí mo sì gbà fún ètí sàlàgbà Tinubu ni wípé kó Olúwa kó fún lórí ọ̀fẹ́, kó lè ṣe kíni, kó mú ìpinnu Ọlọ́run ṣẹ. Torí mo rí nígbà kan nínú ẹ̀mí, mo ké gbàjarè nígbà tí Àràbà TV wá interview mi. Ó gbé white paper yẹn, wọ́n kọ sórí ẹ̀, ń rèé, wọ́n ṣe kọ́ rèé, Yorùbá sovereignty. Ó dẹ̀ gbé sórí table, ó gbé gbogbo àgbáyé, ó gbé báyìí, wọ́n àti wọ́n gbé sórí table, wọ́n á pen signature lé lórí. Ariwo ta, ọmọ ọkọ, ọmọ ọkọ, ọmọ ọkọ, ọmọ ọkọ. No doubt about it, there will be grumbling here and there. But ẹ jẹ́ kí olúkúlùkù grumble. Bó ṣe grumble ètí ṣọwọ́ epo yìí, subsidy tó yọ kúrò. Kọ́ wá jọ, ẹ ti yọ subsidy kúrò sí owó tẹ bá kó jọ níbẹ̀. Ẹ ṣe àwọn ojú ọ̀nà wọ̀nyí ní ìlú. Ẹ ṣe àwọn ojú ọ̀nà, ẹ má jẹ́ ó jẹ́ Bourdillon nìkan láti rí kí ni good road. Ẹ má jẹ́ ojú ọ̀hún nìkan láti rí good road rìn. Ẹ lọ sáwọn other places tó kù níbi tó ti dìbò fún yín, ẹ lọ tá ọ̀nà wọ̀nyí. Ẹ bá a sọ fáwọn local government chairman kó lọ tá ẹ̀. Ìnira wọ̀nyí ti pọ̀jù lójú ọ̀nà wa, especially àwọn àsìkò òjò yìí. Ibi mi ò ṣe flight mọ́, kò ṣe gbà, kò ṣe gbé mọ́tò gbà, káwọn sọ àwọn tó máa lò kádà. Mo wo fọ́nrán kan lẹ́yìn ọjọ́ mẹ́ta yìí ní odidi street, ní omi gbàgbọ́ street yẹn, ó dẹ̀ gbé odidi ènìyàn, ó gbé ọ̀kadà ẹ̀sẹ̀ pé kó gbé ènìyàn yẹn lọ. Nílùú tàti lépo, tàti lówó, tàti ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ lè ṣe central drainage system tí gbogbo àwọn omi tó kù tó máa ṣe kíni, tó máa ṣàn sí, tó máa gbàna òkun lọ. Nǹkan tí ò yẹ kẹ́ náwó sí, òun lè máa náwó sí, unnecessary policies. Nísìnyí, mo gbowó nínú owó tí mo gbà yẹn, mo kó pamọ́ sí báǹkì. Ẹnu jẹ́ mẹ́ta yẹn, mo rí fọ́nrán kan táwọn Chinese tó bẹ̀rẹ̀ sí ń jà lé lórí wípé àwọn gbowó, bóyá àwọn tajà, àwọn san tax, àwọn tó ń gbowó, àwọn tó san tax, owó tó kójọ pamọ́, àwọn tó san tax, pé it can continue. Àwọn fabricated what policy tí ò lè drive humanity forward, ẹ jáwọ́ ń bẹ̀ o. That's my advice for them.
Ah, ọ̀rọ̀ rèé o, kájọ gbé yẹ̀wò. Ẹ̀yin tí wà nílé lóko, níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa, bó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ń gbọ́, tẹ́ ń tẹ́tí sí wa lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, ẹ bá wa share kó lọ fà, torí àwọn bàbá wa ti sọ̀rọ̀, wọ́n ti fẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ àwọn ìbéèrè ọlọ́kan-ò-jọ̀kan eléyìí tí à ń béèrè lọ́wọ́ wọn. Ẹ wo ọ̀kọ̀ràn bàbá ṣáà ń tẹnumọ́ kọ̀kọ̀kan, ọ̀kọ̀ràn wọn ké ẹnu ẹ̀ ń ṣẹ̀jẹ̀. Ó ní èyí tí àwọn ń sọ yìí náà làwọn máa sọ o.
Wọ́n ní ọ̀rọ̀ ìyànjú táwọn lè gba bàbá Tinubu ni pé àfi kí bàbá dọ̀bẹ̀ lù ú, kí Yorùbá máa lọ, káwúsá ó máa lọ, kí Ìgbò náà ó dìlé, kólúkúlùkù lọ máa ṣẹlẹ̀ ẹ̀, nítorí kò sí bí bàbá ṣe lè gbìyànjú lọ́pọ̀lọpọ̀, bàbá ṣe díẹ̀ ni o, nítorí àwọn àríjẹ́ndì màdàrú, àwọn àríjẹ́ndì ìbàjẹ́ yìí, wọn ò lè jẹ́ kán dá o. Ẹ wò ó, tó bá rẹ́yìn náà lójú, ẹ bọ́ sí comment section, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Bàbá ti ń rí, àwa náà a máa acknowledge ẹ, a máa dá padà sí yín. Bàbá, ẹ tún bá wa káwọn aráalé lẹ́ẹ̀kan sí ká tó máa ṣẹnu bó ṣe wà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, mo kí yín o. Ẹ kú ìfaradà o, ẹ sì kú ìgbìyànjú o. Èmi Prophet Akíngbòlùgbé mọ̀ wípé you are struggling to eat. Mo gbàdúrà pé Olúwa ṣe ní ìrọ̀rùn fún wa o.
Àmín Jésù.
Ìdààmú yìí ò ní lọ bẹ́ẹ̀ títí o.
Àmín Jésù.
Olúwa dáwọ́ ẹ̀ dúró o.
Àmín Jésù.
Orílẹ̀-èdè wa Yorùbá, Olúwa yóò gbà fún wa o.
Àmín Jésù.
Nígbà tó bá sì dé, wọn ò ní fi ẹ̀mí mi, ẹ̀mí yín, wọn ò ní fi ṣe ètùtù fún ìlú o.
Àmín Jésù.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah alákan o. Hallelujah.
I say come here, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.